Arákùnrin òṣìṣẹ́ NEPA kan mà ló ti ké gbàjarè lẹ́yìn ìgbà tó bá àkóbá ńlá kan pàdé níbi tí wọ́n ti lọ gé iná. Ìlà arákùnrin yìí mà ti gọmọ́ náà, tó sì wá jẹ́ wípé ọwọ́ rẹ̀ méjèèjì ó sì da òkú lẹ́sẹ̀kẹsẹ̀. Iná lọ mú apá rẹ̀ méjèèjì, iná lọ gé sí mẹ̀kútúrú o. Ìlà arákùnrin bẹ̀rẹ̀ sí ròyìn wípé ìyà máa jẹ òun, wípé àwọn tóun tún bá ṣiṣẹ́ wọn ò mà tún ṣe òun láàánú, ńṣe ni wọ́n tún yọ òun níṣẹ́ bígbà tó bá yọ jìgá lẹ́sẹ̀. Ìkúnlẹ̀ abiyamọ o! Ẹni tó ti lápá méjì tó ti ń lọ tó ń bọ̀, ẹ wá wo bó ṣe di mẹ̀kútúrú tí ò sì lápá kankan mọ́. Ẹ má mà jẹ́ dé ètò pẹ́nu, ẹ má tètè wá gbọ́rọ̀ lẹ́nu arákùnrin kẹ́sì mọ̀ wípé nǹkan máa ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ ńlá kan mú jáde ńbẹ̀.
Ẹ̀yin èèyàn wa, ẹ dákun o, èyí tí mo fẹ́ fi hàn yín yìí lágbára pọ̀. Tó o bá ní ẹni tí ò tí ì kú ọmọ kú tí ó pa òun. Mo ṣalábàápàdé ọkùnrin yìí, mo rí, mò ń wò, mò ń wá. Ṣàdédé ni mo rí i tó wọlé fúnra rẹ̀. Bí ó ti wà lẹ́nu géètì tí ń ṣàlàyé pò ń fẹ́ rí mi, mo tajú kan, mo ti ń wọ́kùnrin ifá. Eléyìí lágbára pọ̀, ó le díẹ̀ o. Mo nírú ẹ̀ kan lọ́wọ́ tẹ́lẹ̀. Ẹ tí mo tún mú wá yìí tún wá le, ó le, ó le, ó le. Yàyà. Ẹnu oníkàn láti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mu tá. Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà o.
Orúkọ yín sà?
Orúkọ mi ni Samuel Odúgbẹ̀sán.
Mr Samuel Odúgbẹ̀sán, ọmọ ìlú wo ni?
Ọmọ ìlú Ogun State, Ìjẹ̀bú.
Ìjẹ̀bú nípínlẹ̀ Ògùn. Ìjẹ̀bú èwo ń bẹ̀?
Àgọ́ Ìwòye.
Àgọ́ Ìwòye, kábíyèsí Olódùmarè. Ẹ jọ̀ọ́, ká tó tẹ̀síwájú, Mr Samuel.
Sir.
Ẹ bá ń bọ́ aṣọ yẹn kó ku àwọ̀tẹ́lẹ̀.
Ok.
Ṣé madam ẹni di madam?
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ń súnmọ́ wọn, ẹ fàgá yẹn sẹ́yìn, ẹ fàgá yẹn sẹ́yìn, ẹ fàgá yẹn sẹ́yìn. Kámẹ́rà mọ́ kú òǹbẹ́ o. Mo fẹ́ fi hàn gbogbo ọmọ Nàìjíríà. Kábíyèsí Olódùmarè. Ẹ lè filẹ̀, ẹ lè mọ́ bọ́ tán. Ọmọ Nàìjíríà, ẹ wo Mr Samuel Odúgbẹ̀sán o. Mr Samuel Odúgbẹ̀sán, ṣé bí ẹ ṣe bí yín nìyí ni?
Rárá sà o.
Bó ló ṣe wá ṣẹlẹ̀?
Ní June 20.
Madam, ẹ má sunkún. Adúrú ẹkún tẹ́ ẹ ti sun, ẹ tún máa sunkún bí ni?
Ní June 20
Ẹ má sunkún mọ́.
Ni mo ṣiṣẹ́ pẹ̀lú Ìkẹjà Electric l'Ékòó tí a mọ̀ sí NEPA.
Iléeṣẹ́ amúnáwá tèkó.
Bẹ́ẹ̀ni, Ìkẹjà Electric ni mo bá iṣẹ́ lọ́jọ́ ọjọ́ náà. So a lè lọ iṣẹ́ lórí high tension tó ń pè ní 11,000 volts, 11 kV. So lótìtọ́ àti àwa ni wọ́n ní ká lọ iṣẹ́ ń bẹ̀. Ọ̀gá wa dẹ̀ ló lead team lọ síbẹ̀. So a dẹ̀ ti pé tó fẹ́ bá wa paná pé a fẹ́ iṣẹ́ lórí iná báyìí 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 o, so kó má ti tàn iná sórí orí iná yẹn.
Kí ni òfin tẹ́ ẹ bá fẹ́ ṣiṣẹ́ lórí high tension bẹ́ẹ̀ yẹn gangan?
Normally, òfin ni pé kí a drive lọ sí ibi bẹ̀, kí a lọ kọ ìwé tí wọ́n pè ní SG, which is station guarantee. Àwọn afárá máa mú permit lọ, so máa fún wa ní station guarantee. Ṣùgbọ́n ní ọjọ́ yìí, ọ̀gá wa ní ká tó ní ká wa mọ́tò lọ síbẹ̀, a máa lo bí 1 hour 30 minutes ká tó dé ibi bẹ̀ padà wá sí ìdáfẹ́ iṣẹ́. Iṣẹ́ ìkéde kò ju iṣẹ́ ibi 10-20 minutes lọ. Wá ní òkè òun máa bá wa pé ibi tó ti ń pa iná. Ìgbà tó dẹ̀ pé kémi náà kí tó gun òkè, a pè pé òkè báwo ṣé ká bẹ̀rẹ̀ iṣẹ́ lórí iná yìí? Ó ní ká bẹ̀rẹ̀ iṣẹ́, pé òun ti bá wa pa. So ṣàdédé ni pé mo kàn rí pé mo kàn rí dé bára mi ní hospital ní around after 5 ní ìrọ̀lẹ́, which is Crystal Hospital ní Èkó. Ibẹ̀ lọ́kọ̀ gbé mi lọ. Ah, mo ní number one tó lè yẹ kó wà lọ àjọ iṣẹ́ tó ń jẹ́ number one, ìyẹn ní dàbí ọ̀gá wa ní team. Mo ní, "Ah, how come?"
Bó la ṣe débi?
Báwo ló ṣe wọ́n ti tọ́nà mọ́ ẹ lọ́wọ́ ni òun ní tẹ̀ ti dà.
Ẹ wà lórí high tension.
Orí àtẹ̀sán, mo ń ṣiṣẹ́ lọ́wọ́ lókè òkè gan, mo ṣì wà ní orí òpó. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ náà, ẹni tí mo pè number one yẹn ló wá sókè tó wá gbé mi bọ́ sílẹ̀. Wọ́n tẹ̀ ni mo ti ń pọ̀ fóòmù lẹ́nu náà.
Lẹ́yìn tí wọ́n paná tán ló wá gbé yín bọ́ sílẹ̀.
No, normally bí inú ẹ bóyá wọ́n ṣe dé yẹn tí wọ́n ti bá nǹkan kan lórí line, ó máa trip back sí station. So ìrìn náà máa kú straight. Ṣùgbọ́n àti àrí pé òkè o, àwọn kan náà lè kẹ̀dẹ̀ iná ìbáyìí tí iná bá mú yàn, ó máa dó kí iná yẹn jáde lára ẹ̀ kó di pé wá lọ sókè lọ gbé onítọ̀hún. Tó tí náà bá jáde, ẹni tó wá gan, iná máa mú òun náà tó bá fi lè fọwọ́ kan ẹni tí iná mú ní òkè. Ṣùgbọ́n lọ́jọ́ yìí, wọ̀ tẹ̀wọ̀n bí ó ti bọ́ta àbí kò, torí ẹ̀gbọ́n yẹn dàbí bí Ẹ̀jẹ̀ mi ni wọ́n ṣe jẹ́. So wọ́n rò pé, ah, àbúrò àmàlẹ́ wà ní òkè yìí ṣá. Wọ́n ṣà wá sí òkè, wọ́n ní pé ojú mi ti dà already, pé mo ti ń pọ̀ fún mi ní ẹnu. Èmi kẹ̀lẹ́rẹ́, mo jẹ́ nǹkan tó pé mo ní weight gan kí tó láti nǹkan, mò ń weigh 94 kg. Ṣùgbọ́n àtọ́ wá sókè, wọ́n ló tó bí stage kan ní ọwọ́ àárín weight àwọn tó gbé mi wọ́ lè gbé mi bọ́ọ̀lù mọ́ fún wọn, so wọ́n jù mí sí ilẹ̀. Wọ́n ní mo bọ́ sílẹ̀ yẹn ni mo tají, ni mo la ojú. So bóyá wọ́n làwọn ṣáà ń kó ẹ̀ṣẹ̀ bomi láyà pé kí n ṣàfilè come round ṣá. Sasha dé hospital ní around after 5 mọ́tò 6 ní Crystal. Àwọn ẹ̀dẹ́gbẹ́ ọkọ̀ fún mi ní first aid bọ́ọ̀ ní kí n máa lọ sí Gbàgádà nìyẹn ní alẹ́ yẹn náà. Adé Gbàgádà bá bí past 7. Gbàgádà nípa pé case ju nǹkan táwọn lè treat lọ, bọ̀ wọ́n fún mi ní POP tí mo fi kúrò ní Gbàgádà. Àwa lọ sí Igbóbì Orthopedic ní Yaba lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n adé Igbóbì bí abẹ́ around after 10 or 11, àwọn yẹn gan wọ̀ ètè dá wa lóhùn. Wọ́n ní wọ́n retí kí MD kó fún ní approval pé kó bẹ̀rẹ̀ treatment lórí mi. Gbàgbọ́n sí mi jẹ́ èdè, mo ní ẹ wò ó, mo sọ fún àbúrò mi pé, "Esther, take care mom sí o, take care àbúrò ẹ o," torí nǹkan tẹ́mi ti rí ti ju nǹkan tí ó wà nílẹ̀ lọ́sà ní mọ́ rẹ̀, kò lè sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Àwọn dókítà wọn gbọ́n sọ pé àpé tí wọ́n bá fi lè di bí i 3 o'clock, tí o bá fi lè attend sí mi, pé kó má jẹ́ pé òkú lẹ́lẹ́jà ń ta ni o. Ṣùgbọ́n sí àlẹ́ Ọlọ́run, kó tó di 3 yẹn, MD fún wọn ní approval pé kó bẹ̀rẹ̀ treatment ní orí mi. So wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ treatment, which is on the June 3rd. Ìgbà tó máa di pàtó dùrú ṣáà tó bá mi pé ọ méjì pé àwọn ò rí láì fún bẹ́ẹ̀ pé ó máa lọ sí mọ́kọ́ fárígá pé à kí ni nǹkan tẹ́ ń sọ yìí? Ẹ kú jẹ́ kí n máa lọ, ẹ kú jẹ́ kí n kú, yàtọ̀ sí kí ẹ lẹ́fẹ́ gé ọwọ́ méjì. Wọ́n ṣàwà wọ́n ṣàpàrọ̀ sí mi pé kèwó kí n gbàkọ́ gé ọwọ́ yìí. Mo ní ah, kò possible. Mọ̀ sí mi wà gbà Olùsàmjọ́ fún wọn ní approval pé kọ́ gé, torí báyìí tí n bá ní kọ́ gé, wọ́n ò lè gé. No matter nǹkan tí àwọn parents bá sọ pé kọ́ gé, wọ́n gbọ́dọ̀ gbọ́ látẹnu oníkan fúnra rẹ̀ pé kì í ṣe káwọn gé àbí káwọn má gé. Ọ̀rẹ́ mi náà tó wà pa alpha má ro ti kínní pé ọwọ́ wà tí wọ́n lè rà gbàkà wọn kan kan níwò aṣáàdúpẹ́ pẹ́ mi wà. Mo ní kí wọ́n gé on the 3rd of June. Mo ń sọ yẹn wọn mo wọ́n kọ́ dúró for some days náà pé bóyá life lè padà wá sínú ọwọ́ yẹn. Bàbá tó máa di June 7, mo wọ tíátà láyé alákọ̀ọ́kọ́, torí ẹ̀ẹ̀mẹ́ta mo wọ tíátà. Mo wọ tíátà ní alákọ̀ọ́ ní June 7. Wọ́n kọ́ gé ọwọ́ òsì ìbọ̀ wọ́ gé tán, wọ́n kọ́ fi díẹ̀ lẹ́yìn bẹ́ẹ̀ pé bí kí òkú lè heal up. Pàtó di June 9, wọ́n gé ọ̀tún tiẹ̀, wọ́n gé yẹn tán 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 ni. Wọ́n rò pé kì í bí ilé tó kú nígbà ṣì máa jiná. Nígbà tó máa di on the 11, tó bá fẹ́ sùn gan, mi lè sùn báyìí torí ó ti ń rùn, ó ti ń jẹrà. Àwọn nọ́ọ̀sì gan tó bá ṣe dressing tán, wọ́n máa ní most time pé wọ́n máa ń bọ́ta lọ máa bí ń ta ni torí òórùn yẹn pọ̀. Gbàtọ́ di on the 11 láàárọ̀, mo ti ní wò táwọn tó bá wá fún ward round, máa ní kí wọ́n kúkú ṣe báyìí ṣe ọ̀tún, torí ìfúnra mi gan mi ìgbádùn ara mi. Ṣùgbọ́n tó wá ní àpá àwọn náà fẹ́ pé wò, let's just take it off, pé it can't be there. Mo ní no wàhálà, mi ò wọ títà ní ẹlẹ́ẹ̀kẹta nìyẹn. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu Ọlọ́run, ìgbà tí ògbẹ́ ṣẹlẹ̀ tán tí mo padà lọ torí lẹ́yìn yẹn, mo lò 19 days ní orí oxygen. On the after the third time, lẹ́yìn 19 days yẹn, wọ́n gbé mi lọ sínú ward, which is a private ward. Láti bẹ̀ mo ti sọ wa, okay o, life goes on, kò sí kan tí a fẹ́ ṣe, nǹkan ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ already. Èmi kẹ̀dẹ̀ mo jẹ́ nǹkan tẹ́ pé mo like máa lọ internet gan, mo like máa tẹ fóònù gan. Bá ní òkè kọ́sẹ̀ bá mi gbé fóònù mi síbi ẹsẹ̀ mi náà kí n wò bí mo lè fi ẹsẹ̀ tẹ fóònù. Mo rí pé ah, mo rí ṣe. After bí one week tó ti dé ní ward, àwọn kan àtàwọn ń pè ní PO department tó máa ń kọ́yàn pé òkè o, tí kò bá wá ṣẹlẹ̀, àwọn other part of your body, how to use it. Ìgbà tó dé, wọn máa ní à, Samuel, má parọ́ fún mi o, ṣé o ti ń plan báyìí máa fi ẹsẹ̀ tẹ fóònù tẹ́lẹ̀ ni? Tó gbà tó dé gan ṣe system ń tẹ̀lé ọgbà tó dé sínú ward pé ah, báwọn wà surprised.
Mo ní o kò sí kọ́ta fẹ́ ṣe sí mi ṣáà lè máa ní kí wọ́n máa tẹ fóònù mi bá fẹ́ ṣe nǹkan tó wà private náà, wà ní ṣé wọ́n bá mi wọlé fóònù mi ni. So I have to just do it by myself. So ìgbà tó wá di July 6, wọ́n discharge mi ní hospital. Wọ́n nítorí pé injury mi ó tètè heal up, but mi kúrò ní hospital ní 6, on the 7 mo kúrò. Wọ́n nítorí pé ẹ̀jẹ̀ tí mo gbà ní Gbóbì, mo gba 36 pounds of blood, so wọ́n dẹ̀ máa donate padà sí Gbóbì ni. So gbà tí àjọ on the 6th alpha pàdé wo, wọ́n ti discharge mi, bọ̀ wọ́n ní mo ṣe ń jẹ ẹ̀jẹ̀ bóyá 14 or so. Gbà tó dán the 7, àwọn tó wá sẹ́sùn gan tó bá donate gan tó 20, wọ́n bá fi ẹ̀jẹ̀ sílẹ̀. So gbà tó dán 7, mo lọ sí ilé, which is 7th of July 2022. Wọ́n ní mo wá lọ fún dressing ní after 3 days. Lọ́kàn tó wọ́n lọ wo, tó wọ́n lọ bá doctor mi ọ̀gán ní September. My was like, so this guy later survived this accident. Wọ́n rò pé okay, bro ti bí mi lọ lé yẹn pé likely kí n lọ kú sí ilé ni, ṣùgbọ́n wọ́n rò pé ah, ọ̀bọ yìí ó padà yé accident yìí, torí pé òun ti lò 22 years in service, òun lè rí nǹkan tó gba ẹ̀jẹ̀ 16 rí tí ó survive ẹ̀, ṣùgbọ́n èmi gba 36 sí years tí mo ṣe wà ní ayé, pé ah, ìyàlẹ́nu ló jẹ́ sí àwọn o. So láti July yẹn, láti June 3rd yẹn ni mo ti wà báyìí without two hands, and life has been very difficult, I must be sincere with you. Ṣùgbọ́n kò sí kan tí a fẹ́ ṣe sí, as far as pé Ọlọ́run ti fi ẹ̀mí sílẹ̀, so ká máa wojú Ọlọ́run fún oore tó fẹ́ ṣe níwájú àti ìdí tó fi spare life mi ló kù báyìí.
That has been very, very difficult.
Very, very difficult, very, very difficult. Ṣe mọ̀ pé fún ẹni tẹ́ pé ó ti lo ọwọ́ rí, tó kọ̀ yéé di ìgbà kan kò rí ọwọ́ yẹn lò mọ́, ha, it is not something one will be happy about, especially the pains tí wọ́n máa pass through tó ń pè ní phantom pain. Bàbá tẹ́ pé màá kọ́ máa fi pé ọwọ́ yẹn wà ń bẹ̀. Ìgbà míì màá fi pé nǹkan kan jẹ mí ní elbow, bí pé kí n yún ọwọ́, kò dẹ̀ sí nǹkan tí mo fẹ́ fi yún. Màá kọ́ máa ṣe báyìí pé bí pé mo yá yún kankan bẹ̀ mí dẹ̀ nǹkan tí mo fẹ́ yún. So pains yẹn gan lásán gan, wọ́n lè ní pains yẹn lè lo 3-4 years kí pains yẹn tó lọ, torí àwọn nerves tí wọ́n gé, tí wọ́n fold, ó ń try láti stretch, kò lè stretch. So ìyẹn fúnra ẹ̀ gan is a pain on its own. Ìgbà tó di January gan tí mo lọ sí hospital last, oògùn tó kó fún mi òun ló ń lọ wájú yẹn. Wọ́n was like, ah, torí wọ́n rò pé this pain is getting too much for me, because ìgbà míì mi kì í lè sùn, bá tí bá ti lè sùn, bá tí bá ti lè yí báyìí, màá jí, torí kò sí báyìí báyìí fẹ́ yí tí mi ní feel pains, so màá jí, mi kì í bẹ́ẹ̀ ní sound sleep most times. Àṣà dúpẹ́ pé ẹ̀mí ṣì wà.
God. Ẹ jọ̀ọ́, kí ni ọ̀nà àbáyọ báyìí?
Ọ̀nà àbáyọ báyìí ni pé wọ́n ní wọ́n ta a functioning prosthetics, a myoelectric prosthetics. Wọ́n ní ó kọ̀ dàbí robot ni, tí àwọn kan ní pé màá lọ sí kíní, pé wọ́n máa inject sí mi lára. Àwọn kan tún ní pé òkè pé wàá kọ̀ connect ẹ̀, pé ó máa ní strod tó máa fi sí àwọn muscles mi, torí ìgbà tí mo lọ fún assessment ní around August of last year, tí wọ́n sì wo àwọn the nerves, if they are still sensitive or not, láti wò pé bóyá òkè o, tí wọ́n bá attach kíní wọn, ṣé ó máa ṣiṣẹ́ àbí kò ní ṣiṣẹ́. Ṣùgbọ́n ìwọ̀n la pé ó máa ṣiṣẹ́ tí wọ́n bá get a myoelectric one, the one that is functioning. Ṣùgbọ́n àti kílẹ̀ tó kúrò ń gbóbì náà, tí wọ́n make find out pé ṣé wọ́n ní nǹkan bẹ́ẹ̀ ní gbóbì ní ẹ̀ táwọn ní is artificial, which is cosmetic. Kò ṣe ẹ̀ tó máa ṣe akọ̀ dúró bí one ó kan ni. So ìyẹn kò dàbí pé kò ní ṣò pé mi lọ́wọ́, but akọ̀ dúró bí èrè ni mi lè lo fẹ́yìn mi náà kí mi fẹ́ fi ìyẹn ṣe ekú pé kí n máa kú gbé yẹn sí i, torí míwà ìyẹn kẹ̀dẹ̀rẹ́ ó tún wúwo.
Ó máa wúwo, ó máa
Ó wúwo. So kí ni kókó tó máa jẹ pains pé mi fẹ́ kí wọ́n mọ̀ pé mi lọ́wọ́ o, mi ní dẹ̀. So mẹ́wàá lókè Táwọn bá tẹ̀ wọ́n bá mi ṣe one wọ̀ ṣe Nàìjíríà, we have to be import or kí n lọ sọ́hùn fúnra mi. Pé nǹkan èyí táwọn bá ṣe ní around 2020 or so fún ọwọ́ kan tiẹ̀, they spent ₦19.7 million fún ọwọ́ kan tiẹ̀, and that was around 2020. Èmi náà sọ̀rọ̀ pa 2022. So yẹn ṣáà lọ bẹ́ẹ̀ ṣá. So mo wá ní àwọn nǹkan tí mo bá sọ̀rọ̀ ní New Delhi ní Indian, dọ́tọ̀ kan ní Eta Biomedic. Ìyẹn ní òkè lọ́dọ̀ tí wọ́n ìyẹn táwọn ní mi ì lè fi pé this my shoulder will not work, but the elbows and the hand will work. That means pé mi ì lè gbọ́n sókè kí n kó ń borun mi or kí n drive, torí ẹ̀ pé shoulder ni wọ́n máa control gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. But for their own, but at least màá sì fi gbé àwọn nǹkan kan kéékèèké that at least màá lè fi hold pen, since I will be able to write and stuff like that. Pen tí wọ́n yẹn is
Ó ṣe máa fi ó ṣe ẹ máa rí fi jẹun.
Ẹ but kò lè lọ sí òkè, but ó sì lè wá sí minimal place, but pé kí kó kọjá orí mi lọ sókè, it can't do that. And their own is not $38.6 thousand.
$38.6 thousand.
Dollars. So ní last 2 weeks, mo get contact kan pẹ̀lú àwọn kan ní Switzerland, Ottobock company. Tí wọ́n bá tó máa ń gbọ́ tó pa Ottobock, wọ́n láwọn ẹni best nípa prosthesis, stuff like that. Máa ń kọ́ wà tí mo pàdé lórí TikTok, Francis Osagiobare. Kò náwó méjì, kò lẹ́sẹ̀ méjì, ọ̀hún ló wà, sùnà ló wà. Ṣùgbọ́n ibẹ̀ ló ti get ọwọ́ tí àtẹsẹ̀ tiẹ̀. Ó sábà make findings nígbà yẹn, ó ní àwọn ẹni òkè òjà àwọn òun one hand alone, ọwọ́ kan lásán, it is $80,000. Àbádẹ́wò ẹ̀sìn náírà gan is over 70 something or 80 something million naira fún ọwọ́ kan ní Ottobock company. But mo rò pé okay, it is better I kuma go for the one at Indian, which is New Delhi. So
Ètí ẹni mọ́wọ́ dókè yẹn.
Bẹ́ẹ̀ni.
Kíkẹ́ kúkú lọ fún yẹn.
At least n bá tẹ̀yẹ kọ́ ní ẹ̀ náà, tí a bá rí bí ó ṣe rí ọ̀ tó bá gbọ́dọ̀ rí nǹkan tó fẹ́ sponsor me to go and get that one, then fine. But pé okay o, mo máa kọ́ yẹ lọ kó 80 million fún ọwọ́ kan yẹn, ah, àṣà ẹ o, tí n bá ní mo mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe gan, irọ́ ni mo pa, torí ó tó stage kan wọn gbà kí ni nǹkan tó wà le tó báyìí bẹ́ẹ̀ ní òṣà aṣáàdúgbò ní ọwọ́ Ọlọ́run.
So by and large, a ní ìdí owó báyìí o.
Bẹ́ẹ̀ni.
A ní ìdí ẹni tí ó ràn yín lọ́wọ́.
Bẹ́ẹ̀ni sọ.
Méjì wá ni ètò yìí, international radio ní Àgídìgbò. Àwọn èèyàn ń gbọ́ wa jákèjádò àgbáyé. Tábàárẹ̀ tí Ọlọ́run lè lò fún arákùnrin tó wà níwájú wa yìí, orúkọ wọn ni Odùgbẹ̀san Samuel, àbí?
Bẹ́ẹ̀ni sọ.
Ọlá ọlá.
Olúdọlápọ̀.
Olúdọlápọ̀.
Bẹ́ẹ̀ni.
Odùgbẹ̀san Samuel Olúdọlápọ̀. Ẹ̀yin èèyàn wa, afẹ́kẹ́ ràn wá lọ́wọ́. Ẹ sọ fún màá yẹn kó ẹ bá ẹ kàn ṣe kárí visa, màá take care tó bá débí àwọ̀ sáré yẹn. Ẹ ṣe báyìí, ṣe báyìí, máa ràn lọ́wọ́ ń bí. Kò sí tó burú, Ọlọ́run lè lò yín fún un. Then account number wọn ni mo wá fi síta yìí. Account number wọn ni mo ti pin tẹ̀ ń wò yẹn. Ẹ má wulẹ̀ fowó rán mi sí wọn, ẹ bá ń fún wọn direct. Account number yẹn, fáǹfààní ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa lórí rédíò tẹ́ wò wá, 0060404139, 0060404139, Union Bank àbí Union Bank. Account name, Odùgbẹ̀san Samuel Olúdọlápọ̀, Odùgbẹ̀san Samuel Olúdọlápọ̀, 0060404139, 0060 0060404139, Union Bank, Odùgbẹ̀san Samuel Olúdọlápọ̀ ó ní orúkọ wọn. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín. Èèyàn kan sọ̀rọ̀ kankan bí mo gbọ́, thank you, màá bá àwọn jẹun wò. Èèyàn kan sọ̀rọ̀ kankan bí. Kí ni iléeṣẹ́ yín wá ṣe nígbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀?
Ẹ̀yẹn normally, ìgbà tó ṣẹlẹ̀ náà, àwọn lọ foot gbogbo bills mi lọ́sípítù, over like 7 million and wọ́n ná hospital ní gbóbi ńgbà yẹn. So mo dẹ̀ wà nílé fún dídí ọdún 1 àti oṣù 2. Mi ò wá lẹ́yìn, wọ́n yìí san gbogbo owó mi pátá, gbogbo nǹkan tí mo wà entitled to ni wọ́n fún mi. Ìgbà tó dẹ̀ wá di July, wọ́n ní pé àá sẹ́nu iṣẹ́, kí n resume back to work. Wọ́n kọ́ ní kí wọ́n á ní around February. Gbà tí mo lọ, admin mi ní àpapà mi tí lè wá pé mo lọ gba fitness report ní Gbóbì. Àìrè Gbóbì ní ọ́fíìsì mo gbà fúnra wọn pé mi lè gba report. So ó ṣáà falẹ̀ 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 ṣá. Ó ṣáà di July, wọ́n ti gbà nǹkan tó fẹ́ gbà, wọ́n ní kí n máa bọ̀ lọ́fíìsì. Mo wá dé ọ́fíìsì tán, wọ́n wá padà tó wá mọ́ ọ̀pọ̀lọpọ̀ sórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, mo fi l'accident pé kí o wọ́n wá send query sínú mail mi náà, kí lè kọ́ tẹ́ fún mi ní query fún. Mo ṣáà ìdáhùn query wọn tán ṣá. Gbà tó di ọjọ́ kẹrin sígbà yẹn, wọ́n ní máa bọ̀ ní main office wa kí wọ́n á fèsì panel. Gbàtà fèsì panel tán wá was like, okay, their panel is on the penalty is on two things: it's either your person is being terminated or dismissed. Mo lọ bá HR pé kí ni difference nu terminate àti dismiss, because it's more like the same thing. Ó wá nínú gbòkè tó bá terminate, èmi ní pension ẹ̀ ọ̀ nǹkan tó wà tó owó tó tọ́sẹ̀ lọ́fíìsì wá fún ẹ̀ ọ̀, but tó bá dismiss ẹ̀ ò lẹ́yìn tí anything. Ṣùgbọ́n tó di on the 28th, BM wa, 28th of August, BM wa ní Akúnwọ́jọ, ó ní kí n wá sọ́fíìsì òun. Mo ṣáà lọ ṣá, ó ṣáà sọ̀rọ̀ sọ̀rọ̀, ó pààrọ̀ wá pé ó nǹkan tó bá ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀, pé kàṣà ń pé Ọlọ́run wà lórí ìtẹ́. Mo ní, "Ọ̀gá, what's the conclusion?" Ó ní okay. Ó ṣàfihàn mi níta pé okay, wọ́n terminate appointment mi. Mo ní, "Glory be to God, all is well." So ìgbà tó wá di the following month tó jẹ́ September ending, mo bá rí alert láti company, 580 something thousand naira. Mo bá lẹ̀ pé admin pé, "Admin, mo máa rí iye báyìí báyìí l'account mi, ṣé nǹkan tó fún mi for the past 5-6 years mo wọ́n ṣe láti 2017 ní 500 and something thousand naira?" Ó ní àwọn ọmọ kankan pa ìyẹn o. Ṣùgbọ́n gbà tó ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ tí mo dé níbi August, àwọn insurance company kan wá sílé, wọn ní insurance tí à ń lò níbi iṣẹ́ nìyẹn. So wọ́n ṣàbẹ̀rẹ̀ àwọn document kọ̀ọ̀kan nǹkan ní ọwọ́ mi ẹlẹ́gbẹ́ pé mi ní direct contact sí insurance office, mo rán sí làjọ rán sí ara wa. So gbogbo nǹkan tó béèrè lọ́wọ́ mi fún insurance, mo send sí company láti late last year up to now, wà àti gbọ́yìntì láti ọ̀dọ̀ wọn mọ́, àti both company àti insurance àti gbọ́yìntì láti ọ̀dọ̀ wọn mọ́.
Ìkẹjà.
Ìkẹjà Electric.
Ìkẹjà Electric. Account number ni mo ti fi sí ojú ìwòran wa yẹn fún àwa tá a bá ń wò wá. Fún àti wá àti jẹ àti mu látìgbà tí wọ́n ti wọ stúdíò yìí, ìyàwó rẹ̀ ẹkún ní sun dì sí i. Orí tọ́pọ̀lọpọ̀ ń sọ pé tó bá ṣe pé lọ́dọ̀ àwọn ni o, níbi táwọn wà yìí o, wọ́n tọ́jú ọkùnrin yìí, gbogbo owó tá a ṣẹ̀ṣẹ̀ ń wá káàkiri bí ó ṣe sọwọ́ yìí, wọ́n ó bá a ṣe, yóò sì máa gba salary bí ìgbà tó wà lẹ́nu iṣẹ́ ni tí ó fi jáde láyé. Ṣùgbọ́n Nàìjíríà la wà yìí, abarapá ti gbogbo ayé, ọkùnrin tara rẹ̀ nìkan ni. Abarapá ti gbogbo ayé, ọkùnrin tara ẹ̀ nìkan ní Nàìjíríà. Ẹ̀yin èèyàn, ẹ bá ran arákùnrin yìí lọ́wọ́ torí Ọlọ́run. Odùgbẹ̀sán Samuel Olúdọlápọ̀, account number rẹ̀ ni mo ti tẹ̀ sójú ìwòran yẹn, ó ní ẹ fi sí 0060404139, 0060404139. Lágbára mi bá ká ni tí mo lè dá a gbé ìní gbé wá sórí orí ẹ̀rọ ayélujára. Kódà ìjọba tó bá lè ràn wá lọ́wọ́ náà, ẹ̀yin náà ẹ lè ràn wá lọ́wọ́. Òkè oníkọkùnrin máa bọ̀, gómìnà ìpínlẹ̀ Ògùn, ọmọ ìpínlẹ̀ Ògùn ni ẹni ọmọ bọ̀. Ẹ ṣe máa bẹ́ẹ̀ tí máa ń celebrate àwọn tó bá ta chess nǹkan kan, àwọn tó bá wa mọ́tò wá Nàìjíríà nǹkan kan. Ẹ lè bá wa ran ọkùnrin yìí náà lọ́wọ́ nítorí ìtọ́lọ́run. Nínú àjẹ àmú ọrọ̀ ajé náà ló fi bára rẹ̀ bí ọ bára rẹ̀ yìí, o kò sápá kankan mọ́. Ẹ má bá ń ṣàfihàn àwọn fọ́nrán rẹ̀ bí ṣe ń fẹnu sí port lórí iná. Kábíyèsí, mo rí ibìkan gbò fẹ́ jẹran tó yẹ pé ẹnu báyìí ló fi gbé ẹran ńlẹ̀. Kábíyèsí Olódùmarè.
Apá, ẹ wòye tí apá tí ò tún lè dàbí ètò Ọlọ́run fún wa, ẹ wòye wọn pé kò sì ní choice kankan ju pé kó rà á lọ. Ẹ̀rí nǹkan, apá ti kú òun bẹ́ẹ̀, ó ní yóò tún máa dàbí pé ó yún òun. Tẹ̀tẹ̀tẹ̀tẹ̀, o ò sì mórí Ọlọ́run. Ó ní kí ni Ọlọ́run ṣe fún ọ, o sì ń sẹ́pá méjèèjì. Samuel, lẹ́nu ìgbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀, ó ti mọ ìyapa rẹ̀ gan o.
Ah, mo ti mọ iye o ẹ́. Ó lọ fà o.
Ó lọ fà.
Ó lọ fà, ó lọ fà.
Chai, jẹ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 . Ẹ dákun, ẹ bá ran ọkùnrin yìí lọ́wọ́, ẹ bá ń fowó sàkáǹtì rẹ̀ yìí, mo bẹ̀ yín torí Ọlọ́run. 006460404139, 0060404139, Union Bank ní. Ẹ wo nǹkan, ẹ wo bó ṣe, kábíyèsí Olódùmarè. Ó fẹnu sí freezer, ó fẹnu sí freezer. Ẹ wo bó ṣe fẹnu sí freezer. Kábíyèsí, ó fẹ́ mú nǹkan bẹ́ẹ̀ ni ọ̀nà sẹ́ẹ̀bẹ̀. Kí ló fẹ́ mú? Omi ní. Bó ṣe wá fẹsẹ̀ mú un náà, bó ni ó ṣe dẹnu Ọlọ́run o. Subhanallah. Ah, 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 ah. Ẹ fi nọ́mbà yín síta o, káwọn èèyàn pè. Ẹlòmíì tí ara àwọn tí mo sọ yẹn, ẹni tí ó fẹ́ kọ́ pé Samuel, ó yá, gba nǹkan báyìí, Samuel, ẹ ṣe já ṣe báyìí, ṣe já ṣe báyìí, tí ó ẹlòmíì lè pé òkè ẹ já ṣe báyìí, tí ó tún yá ju. Ẹ fi nọ́mbà yín ta.
08125465626, 08125465626, 08125465626.
Ṣé ẹ ti gbọ́ nọ́mbà yẹn? 08125 46 56 26.
46 56 26.
Nọ́mbà yẹn nìyẹn, ẹ lè pè é. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o, ẹ tún mọ̀ dákún, ẹ mọ̀ wàhálà tí ó ṣe kó tó gbé kọ́, ẹ mọ̀ wàhálà tí ó ṣe kó tó gbé kọ́. Nọ́mbà Samuel kì í ṣe nọ́mbà ẹ dákun ẹ bùn mi ní nǹkan o. Ẹni tí ó fún ní nǹkan tí ó ràn lọ́wọ́ ni o. Ẹ mọ̀ pé Samuel pé mo kàn ní kí ọ ní o, ẹ mọ̀ kàn kí o. Ẹni tí ó pe Samuel tí ó ràn lọ́wọ́ pé mo tún rójútùú bí ó ṣe yá ń bì í, mo tún bá àwọn èèyàn kan sọ̀rọ̀ kan bá wa ràn ọ́ lọ́wọ́ tó rówó ń pọ̀ díẹ̀, ẹni kẹ́ ẹ bá mi pe Samuel. Mo fọlọ́run bẹ̀ yín, nọ́mbà yẹn mo fi ìta fáwọn tí ó ràn lọ́wọ́ ni o, kì í ṣe fún àwọn tí wọ́n ó tún dá láàmú o. Bá ń fi nọ́mbà ń ta lẹ́ẹ̀kan sí.
081 25 46 56 26.
081 25 46 56 26. Mo yọ̀ǹda rẹ̀. Kábíyèsí Olódùmarè, ẹ̀rù sì ń bà mí, mo sì wo ọwọ́ mi. Ìwọ tó ń gbọ́ mi lálẹ́ yìí, àtọwọ́ àtẹsẹ̀ rẹ̀ ìkankan ò ní fi ọ́ lẹ̀ sáyé lọ. Àtèmi náà. Sọ wá wò sọ wá rí pàtàkì ọwọ́ báyìí. Ó ní kí ni Ọlọ́run ṣe fún ọ? Ọmọ ntọ́lọ́run ṣe fún ọ. Òmòore ńlá tọ́lọ́run ṣe fún ọ. Ọmọ bọ́lọ́run ṣe kẹ́ ẹ tó. Ọmọ ni torí pọ̀ ọmọ ni. Tó o bá mọ̀ ni, ò bá ti ṣe bẹ́ẹ̀. Ọba mọ̀ ni ọba máa dúpẹ́. Tó o bá wá mọ̀ kó tó dalẹ́ ìní tó o ti wá mọ̀ báyìí, ó wá bẹ̀rẹ̀ sí dúpẹ́. Bẹ̀rẹ̀ sí dúpẹ́. Ó wo Samuel bí ṣe ń mú omi nínú freezer, ẹsẹ̀ ní fi ń mómi. Ó sáré fi sórí freezer, ibẹ̀ náà ló ti mú. Gbogbo ẹnu lé gbẹ́ran jẹ láì jẹ́ pé òní tẹ́lẹ̀ tá a bá àpò ti mọ́ la látìgbà kékeré. Ẹsẹ̀ ní fi ń gbé fóònù, ẹsẹ̀ ní fi ń make call. Kábíyèsí Olódùmarè.
Ẹ sà.
Ẹ bá ń gbẹnu sí máìkì ẹ kẹ́ ẹ sọ̀rọ̀ sókè kí gbogbo àgbáyé ó gbọ́ yín.
Gbogbo ọmọ Nàìjíríà rere, ẹ gbà mí o, mò ń wọ́ ọmọ ni o, ọmọ ni mò ń wá o. Gbogbo abiyamọ, ẹ gbà mí o, mò ń wọ́ ọmọ ni láti inú oṣù 11.
Bó o ló ti ṣẹlẹ̀? Bó o ló ti ṣẹlẹ̀? Ẹ ṣàlàyé.
Ọ̀gá ẹ̀ ló ránṣẹ́ o, ọ̀gá ẹ̀ ló ránṣẹ́ o. Gbogbo ọmọ Nàìjíríà rí, ẹ gbà mí o, ẹ gbà mí, ọ̀gá ló ránṣẹ́ o. Mi ì dẹ̀ rí láti inú oṣù 11 on the 7, mi ì rí o. Ẹ ṣàánú mi, gbogbo abiyamọ ayé, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o, mi ì rí o. Alhaji Hamzat Oríyọmí, ẹ ní ṣàṣetì o.
Àmín.
Ẹ ní ṣàṣetì o, ẹ ní ṣàṣetì. Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o. Ọmọ ni mò ń wá o, Precious o ni mò ń wá, Àdìsá.
Mò ń bọ̀.
Gẹ́rẹ́gẹ́ láago 9 alẹ́ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò.
88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
Ẹ ṣàlàyé bó ló ti ṣẹlẹ̀ gan-an.
Ọ̀gá ló rán níṣẹ́, tẹ́lọ̀ ló ń ṣe, ọ̀gá ẹ̀ ló rán níṣẹ́ wípé kó lọ ṣiṣẹ́ sáṣọ. Wọ́n dẹ̀ ti ránṣẹ́ láti bí aago 11, wọ́n dẹ̀ rí ọmọ látago 11 yẹn títí tó fi di after 8 alẹ́ náà tó pè mí. Àtìgbà yẹn, látìgbà yẹn mi ìdẹ̀ rí ọmọ yẹn dì sí. Gbogbo ọmọ Nàìjíríà rere, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi, gbogbo abiyamọ, ẹ ṣàánú mi.
Ọmọ ọdún mélòó lọmọ tá à ń sọ yìí?
Ọmọ 17 years.
17 years ni.
Bẹ́ẹ̀ni.
Àdúgbò bo lẹ̀ ń gbé?
Jíbówú ní Mushin.
Àti kólẹ̀ tí wá báyìí?
Bẹ́ẹ̀ ni sà.
Níbo ló ti ń kọ́ṣẹ́?
Ọ̀dọ̀ ọ̀gá ló ti ń kọ́ṣẹ́.
Níbo làdúgbò ọ̀gá rẹ̀?
Eréko.
Eréko. Láti inú oṣù kọkànlá?
Bẹ́ẹ̀ ni, ọjọ́ 7 oṣù kọkànlá.
Ilẹ̀ tí ń wá.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ káalẹ́ sà.
Kálẹ̀ sà.
Ẹ bá ń gbẹnu sí máìkì yẹn kẹ́ ẹ sọ̀rọ̀ sókè. Orúkọ yín sà?
Orúkọ mi ni Ọlámilékan.
Ẹ bá ń gbẹnu sí, àwa máa ń gbẹnu sí máìkì ńbàdàn.
Orúkọ mi ni Ọlámilékan.
Ọlámilékan, iṣẹ́ kí lẹ̀ ń ṣe?
Tẹ́lọ̀ ni mí.
Fashion designer.
Bẹ́ẹ̀ni.
Ọmọ sẹ́mi ló wà lọ́dọ̀ yín?
Ọmọ tá à ń sọ ẹnìkan náà ló wà lọ́dọ̀ mi.
Òun nìkan ló wà lọ́dọ̀ yín?
Bẹ́ẹ̀ni.
Ìgbà wo ló dọ́dọ̀ yín?
Ah, December ìtàló tán yìí ló máa pé 2 years.
Ló máa pé 2 years.
Bẹ́ẹ̀ni.
Bó ló ṣe wá jẹ́?
Ẹ ṣeun sà. Ní ọjọ́ tí nǹkan yẹn ṣẹlẹ̀, mo rán ní Yaba pé kó lọ kó ṣe ṣaṣọ wa, fìlà méjì pẹ̀lú top ẹyọ kan. So máa ń fún ní fóònù mi dání lọ, but small phone tí máa ń fún yẹn, big phone tèmi ló ti ní fault. So mo wá gba fóònù yẹn lọ́wọ́ ẹ̀, mo wá fi sim sínú ẹ̀, mo jẹ́ kí yẹn wà lọ́wọ́ mi. So ìgbà tó wá débẹ̀, ó wá pè mí pé òun ti dé ọ̀dọ̀ ẹnìyẹn, pé ẹnìyẹn ò tí ì dé. Wọ́n á lẹ́ni tó bá rí láwọn tó máa bá a ṣiṣẹ́ pé kò ṣe.
Wọ́n ní ẹ sọ̀rọ̀ sókè páwọn ò gbọ́ yín.
Wọ́n ní kó ṣe lọ́dọ̀ ẹni tó bá ti rí. So ẹni yẹn wá bá a ṣiṣẹ́ yẹn, ẹni yẹn wá pè mí pé, ah, ẹ máa di ₦500 sí owó yẹn. Ní kò sí wàhálà, ní kò fún mi ní account number. Ó dẹ̀ ṣe sí mi, mo dẹ̀ ṣe owó yẹn sí lẹ́sẹ̀kẹsẹ̀. So ìgbà tó máa fi parí iṣẹ́ yẹn ló wá pè mí pé, ah, mistake wà lára iṣẹ́ tí wọ́n ṣe. Wọ́n á ní kí ni nǹkan tó ṣẹlẹ̀ ní ara aṣọ yẹn. Wọ́n wá ní fìlà yẹn pé ẹnìyẹn ṣe mistake ńbẹ̀, pé títí tó yẹ kó ṣe sí òkè àti ìsàlẹ̀, pé ìsàlẹ̀ nìkan ló ṣe sí fi sókè. Mo wá ní kó gbé fóun fún ẹnìyẹn. Mo wá ní kí ni nǹkan tó fẹ́ bá mi ṣe sí kíní. Ó ní ọmọ yẹn ò ṣàlàyé fóun pé ó kọ̀ fóun láṣọ ni. Mo ní fine, ó ti rí bẹ́ẹ̀ nìyẹn. Kí ni nǹkan tó fẹ́ ṣe? Ó ní màá dòwó sí. Mo ní kò sí change lọ́wọ́ mi báyìí, kódà gan owó tó ní kí n ṣe fún ẹ, mo ní kí ẹ̀kọ́ bá mi ṣe fún ẹ ni. So kí ni nǹkan tó máa ṣe? Ó ní pé tó bá ti sọ òun ò lè ṣe. Mo ní fine, bá mi gbé aṣọ fún ọmọ yẹn kó máa bọ̀. Gbogbo èmi ni pé ó ti ń bọ̀. Gbogbo àtà ń sọ yẹn, ó ti ń bọ́ sí 1 bí 1:30.
Lọ́sàn-án.
Bẹ́ẹ̀ ni sà. Èmi dẹ̀ lọ sí mosque, mo lọ kírun. So báyìí kírun tán ní 2, èmi ò kò máa tẹ̀wá tí ó máa ti wá ní ṣọ́ọ̀bù ni. Mo wá pe ṣọ́ọ̀bù, àwọn ní kò tí ì dé. Mo ní à ó yẹ kó ti dé náà. Mo wá pẹ́ nìyẹn, ẹnìyẹn wá sọ fún mi pé ó ti kúrò lọ́dọ̀ òun, pé bóun ṣe dé láti mosque, pé òun ò bá lọ́dọ̀ òun, pé ó ti lọ. Mo wá ní sùúrù díẹ̀ ní orí. Mo wá tún pè bọ̀bọ́ yẹn pé, à, ọmọdé ò tí ì dé bí báyìí. Ó ní ó ti kúrò lọ́kùn, mo lè parọ́ fún mi náà, ó ti kúrò níbẹ̀. So àtìgbà yẹn lèmi náà ti wá ń wá, ti wá ń wá. Mo wá wá sílé bọ̀, sílé kan náà la jọ ń gbé. Mo wá sílé, mo wá bè lọ́wọ́ wọn tó wà ní àwọn àbúrò ẹ̀, mo rí wọ́n ní pé kò wá sílé. Mo wá gba nọ́mbà àbúrò mọ́mí ẹ̀, because nọ́mbà mọ́mí ẹ̀ ò sí lọ́wọ́ mi láti fi pè wọ́n. Èèyàn kan mo wá ní kó bá mi get nọ́mbà yẹn, pé kó bá mi pe nọ́mbà mọ́mí ẹ̀. So bóyá ń try nọ́mbà yẹn, kò lọ. So mo wá gba nọ́mbà ẹ̀gbọ́n ẹ̀. Àwa pè yẹn, àwa ṣàlàyé fún un pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀, pé bí a ó wá sí ọ̀dọ̀ ẹ̀, ìyẹn náà ò rí. So mo wá pe àbúrò mọ́mí ẹ̀, the same thing náà yẹn náà sọ pé òun ò rí. So bá ṣe wá láti ìgbà yẹn nìyẹn. So lálẹ́ ọjọ́ yẹn, àwa kákàkiri kọ́ bí 1 lóru, a ṣáà lọ sí police station pé àwọn ọmọ, àwọn ọmọ, àwọn ọmọ.
Kò ṣe máa lọ bẹ̀ yẹn?
A kò ṣe é lọ sà. Kódà tó bá ń lọ sí school, wọ́n máa ń gbaṣọ yẹn dání nígbà míì, tó máa ní kó ń gbé dání, kó máa drop ẹ̀ fún bàbá kan wà lẹ́gbẹ̀ẹ́ wọn bẹ̀. So táwọn bá ti dé, wọn àkọ́gbá lọ bọ̀bọ̀ yẹn máa ti pè wọ́n, á dẹ̀ gbà. Tó bá ti close in school, á tún lọ gbà, á dẹ̀ gbé wá.
Láti inú oṣù kọkànlá?
Bẹ́ẹ̀ ni sà, mi ò dẹ̀ dákẹ́.
Kò dẹ̀ ṣe bẹ́ẹ̀ rí.
Wà ní.
Kò kúrò lè rí báwọn.
Ah, èyí tí mo kọ̀ rí ni pé lọ́jọ́ kan, ọjọ́ Sunday lọ́jọ́ yẹn, gbà tí a fẹ́ sùn lálẹ́, wọ́n wá ń pè, "Ah, Precious dà, ò tí ì wọlé?" Nǹkan kan bẹ́ẹ̀. A kàn fi wá tọ́ bí 1:30 to 2, àdé rí.
Bóyá lòun lọ.
Wọ́n wá ní òun lọ sí ẹ̀, òun àtàwọn ọ̀rẹ́ òun lọ sí bẹ́ẹ̀dì kan lálẹ́ ọjọ́ náà lọ.
Fọ́tò rẹ̀ gan dà? Bàbá rẹ̀ ńkọ́?
Bàbá mi.
Òun làkọ́ bí yín àbí?
No, òun lẹ́lẹ́kẹta.
Lẹ́ẹ̀kẹta. Precious, Precious kí ni?
Báńkọ́lé.
Báńkọ́lé.
Àwọn àti ẹ ti ní issue rí nígbà kan. Tó bá yẹ pé Àwọn àtọ̀gá wọ́n ti ní issue rí nígbà kan.
Òun àti ọ̀gá rẹ̀.
Tó bá yẹ pé mo mọ̀ ní ìgbà yẹn gan ló ti yẹ kí n mú ọmọ mi kúrò bọ̀, ẹ̀mí mi ò lọ síbẹ̀. Wọ́n lé ọmọ láti ṣọ́ọ̀bù, wọ́n dẹ̀ lé kọjá ọ̀dọ̀ wa. Ìgbà tó mọ́ máa lọ ní ọjọ́ tá à ń sọ yìí, Wọ́n lé wọn wọ bàtà.
Wọ́n lé. tí wọ́n Ok, tí wọ́n lé.
Wọ́n wọ aṣọ láti ṣọ́ọ̀bù wọn, torí ṣọ́ọ̀bù wọn sọ́dọ̀ wa ó jìnnà. Wọ́n wọ bàtà, wọ́n wọ ẹ̀wù, ṣòkòtò nìkan àti singlet ló wà lára wọn. Wọ́n Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ìyẹn ọ̀gá?
Wọ́n dẹ̀ lé ọmọ yẹn títí ọmọ yẹn ò wá gbalé wa. Woman kan ló wà nílé wa ní ọjọ́ tá à ń sọ yẹn. Wọ́n pe woman ní ìyá kànkẹ́ ìyẹn ló wá ń pariwo, "Ìyá tó sìn, ìyá tó sìn," pé kí n bọ́ta kí n wá wo bàbá Fatima àti Precious. Ìgbà tí màá bọ́ta ṣá, aṣá àwọn ọmọ gbà tá a rí ní ọjọ́ tá à ń sọ yìí. Ìgbà tí màá wá tá a máa rí ní ọjọ́ tá à ń sọ yìí, ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi ló lọ. Ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi ló lọ níjọra ní ọjọ́ tá à ń sọ yìí. Ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi ló lọ ní ọjọ́ yẹn. Kí n ti mọ̀ ní nígbà yẹn, kí n ti mú ọmọ mi kúrò ní ọ̀dọ̀ wọn, bọ́ iye mi ò lọ síbẹ̀. Eléyìí tó ṣẹlẹ̀ yìí sì torí ₦500 ni, torí ₦500 lélẹ̀ tó ṣẹlẹ̀ yìí báyìí. ₦500 ń sin tó ti bílẹ̀, kì í ṣe kékeré. Gbogbo owó ọjà ní pátá ni mo ti ń lé lórí àti oṣù kọkànlá tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ láti on the 7.
Ẹgbẹ́ ₦500 tí ẹni ẹ lóun fẹ́ gbà, tí wọ́n ní kó fi kún un ni, àbí ọ̀gá làwọn ò lè fi kún, àbí bó ló ti jẹ́?
Bí Matter yẹn ṣe ṣẹlẹ̀, gbàtà dé ọ̀dọ̀ málà, málà ni tí ọ̀gá bá rán pé kó wá ṣiṣẹ́, wípé wọn kì í kówó pé fún ọmọ ẹ̀ẹ́dẹ̀mọ̀ pé ọmọ yóò ṣiṣẹ́, school ló ń lọ, wípé bo ló ti fẹ́ rí owó. Èsì tí málà fọ̀ ǹjọ́ ta lọ síbẹ̀ nìyẹn. Èsì tí málà
Ẹ ṣé ọ̀gá rẹ̀ ń kó iṣẹ́ fún pé kó lọ ṣe lọ́dọ̀ mọ́là pé kí ẹ pé kó fowó àpò ẹ̀ ṣe ni?
Ẹ ó máa lọ ṣiṣẹ́ sí Ìyẹn ni ò wá yé mi o, ìyẹn ni ò yé mi sà. Gbogbo owó ọjà mi mo ti ná lé lórí ọ̀rọ̀.
Ẹ gbọ́, kí ló ṣe ń jọ́ tẹ̀ ń lé káàkiri?
Ẹ sà, ṣe rí lọ́jọ́ yẹn, ó pẹ́ dé ṣọ́ọ̀, so mo wá ń bá a wí, ó ṣáà ń bínú bákan bákan. Mo wá fi sílẹ̀, mo ń gé aṣọ lọ́wọ́ ni, ó wá dúró sẹ́yìn mi.
Mic yẹn ni kẹ́ ẹ sọ̀rọ̀.
Ó wá dúró sẹ́yìn mi. Mo wá sọ fún pé, à súnmọ́ mi náà, wá wo nǹkan tí mò ń ṣe. Mi lè sọ̀rọ̀ ẹ báwo ni ẹ kí n fòun sílẹ̀, kí n fòun sílẹ̀. Máa ní, ah, Precious, ṣé èmi ló wá ń bá bíbẹ̀ yẹn? Kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ tó fi ń ṣe bíi tout sí mi? Wọ́n á mú ẹgbàá pé máa nà ẹ́, pé ó ṣàmọ̀ pé mo kì í máa nà ẹ́, but eléyìí máa nà ẹ́. Bó ṣe yọ blow tì mí nìyẹn. Wàláì, nǹkan tó yẹ kí n lé lọ́jọ́ yẹn nìyẹn bí a ìwọ Precious sí mi, èmi náà kọ́ṣẹ́ náà, mo fẹ́ kó dáa fún ẹ ní nǹkan tí mò ń ṣe fún ẹ. Tí mo bá fẹ́, mi ò ní sàn kankan, má kàn máa wọ ẹ̀ràn ni. Nǹkan tó fà á lọ́jọ́ yẹn nìyẹn.
Tẹ́ ẹ fi lé?
Bẹ́ẹ̀ ni.
Ṣe wá sọ fún ìyá rẹ̀?
Mo ṣàlàyé fún wọn. Kódà daddy ẹ̀, mo wá padà ní ìrọ̀lẹ́ ọjọ́ yẹn, wá bá mi ṣọ́ daddy ẹ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn. Wọ́n dẹ̀ ń jẹ́ kó yé mi pé anytime tó bá ti nǹkan bẹ́ẹ̀, kí n bá wí nírọ̀lẹ́ ọjọ́ yẹn. Torí èmi gan dúró pé mi ò ní jẹ́ kí ó wá sọ́dọ̀ mi mọ́, but àwọn èèyàn tó ń jọ wá pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ, àdé ilé kan náà làjọ ń gbé. Àní mi dẹ̀ wí pé ọmọdé yìí, nígbà tó fẹ́ mú wa, ó ní nǹkan tí daddy ẹ̀ sọ fún mi wípé àwọn fẹ́ kó máa rìn kiri àdúgbò, pé àwọn kan ti ń pè ládùúgbò tó ti ń ránṣẹ́, pé àwọn ò dẹ̀ fẹ́ kó lọ máa join àwọn ọmọ tí ò ní jẹ́ kó ọmọ gbọ́ràn. Pẹ̀lú ọ̀rọ̀ tó ti sọ fún mi, mo máa ń sọ fún mi ní nǹkan tó ń ṣe fún mi tí mo lè fi nà ẹ́ pé kan pé ọlá daddy àti mummy ẹ̀, ilé kan náà làjọ ń gbé. Pé tó wáyé pé ìta ló ti wá ní má ti ní kó máa lọ, because tí bá bá ẹ wí, àwọn òpè bóyá mo kàn kanra mọ́ ẹni. Mo fẹ́ kó dáa fún ẹni, mo fẹ́ kó dáa fún ẹni. Nǹkan tí mi ṣe fún ẹ wájú Ọlọ́run àtẹ̀yàn.
Kíláàsì school wo ló ń lọ?
Stadium High School.
Kíláàsì wo ló wà?
Ó ṣẹ̀ṣẹ̀ wọ SS1.
SS1. Okay, I want to well done. I want to inform you that 5 years boy Malik is currently at Idioro Police Station.
Ké àwọn picture Malik yẹn dà? Ẹ̀yin tí ẹ wá tẹ́ ẹ náà wá Malik, wọ́n ní ọmọ ọdún 5 Malik yẹn, ó wà ní Ìdí Aró police station. Wọ́n ló wà ní Ìdí Aró police station o. Tí ẹ bá ti wá ságídígbò, tẹ́ ẹ wá ọmọ tọmọ yín Malik ló pe ọmọ ọdún 5, wọ́n ló wà ní Ìdí Aró police station. Ṣe ti gbọ́? Ẹ̀hẹ́n. Ah. Ìgbà tí àwọn òbí ẹ̀ lọ bá Haúsá àbí Mọ́là ni tó lẹ́ẹ̀kì ń kówó pé fún bóyá ti fẹ́ kó rówó.
Ẹ sà, mi fún lówó pé kódà mo tó fún lówó mọ́tò, kò síbi tí màá.
Ṣé òun ló máa yọ owó lẹ́ngbà yẹn?
Nǹkan tí bọ̀bọ̀ yẹn ó pè mí lórí fóònù, bọ̀bọ̀ yẹn pè mí lórí fóònù wípé owó yẹn, wípé nǹkan táwọn ará tí wọ́n pé kí n bá wọn fi ₦500 sí owó yẹn. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo ṣe owó yẹn sí.
Àwọn sọ wípé wọ́n ti máa ń gbéṣẹ́ bẹ́ẹ̀ wá bẹ́ẹ̀ kì í fún lówó pé.
Bọ̀bọ̀ tó wá Bọ̀bọ̀ tó tún wá bá mi ṣiṣẹ́ yẹn fún, kò bá mi ṣiṣẹ́ fún rí, kò sẹ́ni tí máa ń gbéṣẹ́ fún, kò sí ní ibi ibẹ̀ yẹn lọ́jọ́ yẹn. Nígbà tó débẹ̀, ó pè mí, bọ̀bọ̀ yẹn bó ṣe pè mí, wọ́n á ní ẹ̀ ṣó ti rí ẹ̀ small wọ́n á ní rárá, torí pé nọ́mbà tó fi pè mí, mi ò ní nọ́mbà yẹn lọ́wọ́. Nọ́mbà ẹni tí mo dẹ̀ rán sí, nọ́mbà yẹn wà lọ́wọ́ mi. So wọ́n á ní pé kò tí ì dé, pé òun kọ́ rí kan lára àwọn tí wọ́n jọ ń ṣe iṣẹ́ yẹn ni. Wọ́n á ní òkè, kò sí wàhálà, pé gbé fún kọ́ ẹni yẹn kó bá mi ṣe.
Ẹ pọ̀ láti inú oṣù kọkànlá, kílẹ̀ tẹ̀sẹ̀ wá báyìí?
Ah, ẹ sà, àtìgbà yẹn náà láti wà o.
Àwọn
Àdákẹ́ o, wàláì tàláì súnmọ́ bíláì lazim àdúró.
Àdèmọ́là yẹn ní kì í ṣe pé ẹ̀ṣẹ̀ ń gbéṣẹ́ fóun.
Mi ò ṣí kò mi ò kò bá òun kọ́ ló bá mi ṣiṣẹ́ o.
Nǹkan tí Mọ́là ṣojú ní Mọ́là yẹn ṣe ń sọ.
Ó ní ibi tí mò ń lò.
Ṣojú èmi náà dẹ̀ tún béèrè lọ́wọ́ yín, ẹni ẹ̀ṣẹ̀ṣẹ̀ máa lo mọ́là yẹn ló ti lé ní 15 years.
Irọ́, no, no, no.
Ẹ ti lo mọ́là yẹn.
Nǹkan tí mo sọ ni wípé ẹni sùúrù, nǹkan tí mo sọ ni wípé àwọn guys yìí, pé ó ti pẹ́ ta ti mọ́ra wa.
ọjọ́ yẹn àwọn àbúrò mi wà ń bẹ̀.
Ìyẹn àwọn mọ́là yẹn.
Mọ́là yẹn, but tí ó ní ẹni tí ó ń bá mi ṣiṣẹ́, ó ti pẹ́ kó tó kí jẹ́jú oṣó tó jóná ni mo ti mọ̀ wọ́n tó ti ń ṣiṣẹ́ yẹn níbẹ̀. Nǹkan tí mo sọ nìyẹn, pé ó ti pẹ́ tí mo ti mọ̀ wọ́n. Ó ó ní ẹni tí ó ní ẹni tí ó bá mi ṣiṣẹ́, ẹni yẹn ò dẹ̀ síbẹ̀ lọ́jọ́ yẹn.
Ló ti lé ní 15 years pé ẹ̀ṣẹ̀ṣẹ̀ máa gbéṣẹ́ fún wọn lẹ́sọ̀ fẹ́mi ní ọjọ́ yẹn. Àwọn àbúrò mi wà ń bẹ̀ tọ́lá àwọn àbúrò mi náà tẹ̀lé mi lọ ní ọjọ́
Because tó bá yẹ pé ẹni yẹn gan wà ń bẹ̀ lọ́jọ́ yẹn, ẹni yẹn ló máa ṣe iṣẹ́ yẹn.
Ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ kẹ́ bá mi.
Bó lẹ́yìn ṣe jẹ́?
Èmi làbúrò yẹn ọmọ sà.
Ok.
Nǹkan tí mo fẹ́ kẹ́ bá mi bí wọ́n sà ni pé fóònù tán láwọn fún ọmọ yẹn that very day, tán láwọn máa ń fún un ní fóònù kékeré kan, ṣán fún un ní fóònù yẹn lọ́jọ́ yẹn lọ síbẹ̀?
Wọ́n làwọn ò fún lọ fóònù lọ. Wọ́n sọ pé ńgbà táwọn ń lọ, tó fẹ́ máa lọ, ọ̀ fóònù big phone àwọn ti bàjẹ́.
Ó ti bàjẹ́ before that time gan sef.
Ẹ ṣàlẹ̀ gba fóònù lọ́wọ́ ẹ̀, kò mú fóònù lọ.
Before that time ti
Bí málà
Ẹ ti gba fóònù lọ́wọ́ ẹ̀.
gbà lọ́wọ́ ẹ̀.
Nìyẹn sà o, bí málà yẹn ṣe ṣàlàyé kọ́ o.
Bó ń bá bó ló ṣe sọ?
Ẹ ní sùúrù ẹ sà, nígbà tí incident yẹn ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, táwa lọ sọ́dọ̀ wọn, bàtà dọ́dọ̀ àbókí yẹn, ta meet àbókí tó ṣiṣẹ́ fún
Ẹ sún ẹ súnmọ́ ìbà.
Bàtà dé ọ̀dọ̀ àbókí tó ṣiṣẹ́ fọmọ yẹn, tèmi ní kán mú mi dọ́dọ̀ málà yẹn pé reason tọmọ ṣe máa kúrò lọ́dọ̀ tiẹ̀ náà, tí ò dọ́dọ̀ yọ ọmọ, tí ó dẹ̀ dọ́dọ̀ ọ̀gá, ibo lọmọ yẹn máa wọlé sí? Bàtà débẹ̀, ìjà làwa gbé débẹ̀. Àbókí yẹn wá ní pé ká ní sùúrù, pé wọ́n ẹ̀ṣẹ̀ máa gbé aṣọ fún wa o, pé ṣùgbọ́n that very day nígbà tó dé bíbáyìí, pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun ti sọ fọ́gà yẹn pé ₦4,000 làwọn ń ṣiṣẹ́ yẹn, ṣùgbọ́n tó bá ti ń bọ̀, torí pé àwọn ti jọ wà tipẹ́, kó máa kó 3,500, pé kinní yẹn ti ní fixed price táwọn ń ṣe. Wọ́n ní ìbọn ìgbà tọmọ yẹn máa dé lọ́jọ́ yẹn, pé ₦3,000 ní Precious kó wa. Ọlọ́dẹ̀ yá fóònù àwọn.
Ó fi pè.
Ó fi pe ọ̀gá nílé. Wọ́n nígbà tó pe ọ̀gá, ó ní Precious wa ń sọ fọ́gá ẹ̀ wípé iṣẹ́ oní 3,000 ló sọ pé òun máa ṣe o, pé ó dẹ̀ ti ṣe. Ẹ̀yin wá ní kí àbókí bá yín gbé fóònù padà fún Precious. Ẹ wá ń sọ ó ní àbókí yẹn ló ń sọ o. Ó ní ọ̀gá ẹ̀ wá sọ fún un pé tóun bá ti ṣe iṣẹ́ tóun fẹ́ yẹn, má gbé fìlà yẹn wálé o, torí o mọ̀ pé ẹni tó ní kò ní ìgbà má wálé o. Ó nígbà tọmọ yẹn, ẹ ní sùúrù o, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ọ̀gá. Ó ní nígbà tí wọ́n sọ bẹ́ẹ̀ fún ọmọ yẹn tán, ó lọ́dọ̀ òun lọmọ yẹn wà láti 11 yẹn títí di 4:30 plus.
Nírọ̀lẹ́.
Nírọ̀lẹ́. Ó lóun lẹ́ ń ṣẹ̀ wá ń sọ fún wípé ò dẹ̀ máa lọlé, tí ọ̀dọ̀ ọ̀gá ò bá ṣe lọ, máa lọ sọ́dọ̀ yẹ ẹ̀ ṣèbó oníyà. Ó ní ìyẹn lọmọ yẹn fi ẹsẹ̀ gbálẹ̀ kúrò lọ́dọ̀ òun tóun ò fi rí nǹkan táàbò kí sọ fáwa nìyẹn.
Wálé.
Ìgbà tá a dẹ̀ dé àdúgbò yín gangan, ilé kan náà lẹ́yìn àtàntí mi jọ ń gbé. Ẹ̀sà kò sí ẹni tó ń ròyìn bọ̀dá yìí ládùúgbò yẹn. Nítorí máa ń sọ náà ni pé wọ́n ti burú wọn ọmọ yẹn jù, pé torí pé nínú compound kan náà tọ́jọ́ ń gbé, òun lẹ̀rú ṣe ń ba ọmọ yẹn àti wọlé wá ńgbà tí ìyẹn ò tí ì délé. Láti ibi iṣẹ́ wọn tí mo dé lọ́jọ́ yẹn sí ilé wọn sà, kéèyàn má wọṣọ, kó má wọ nǹkan kan, kó má wọ bàtà, kó dẹ̀ máa lé ọmọ, ṣé ọmọ bẹ́ẹ̀ máa dúró ni? And funny part of it sà, látijọ́ tọmọ yẹn ti sọnù, wọn ò tiẹ̀ ṣe bí ẹni pé bóyá ọmọ tiẹ̀ sọnù. Wọ́n ń lọ ṣọ́ọ̀bù wọn 24/7 ní gbogbo ìgbà. Ìyá ọmọdé tajà tọmọlẹ̀ òfin lẹ́yìn ilé pásítọ̀ ẹ̀yọ̀ kan tẹ́lẹ̀ mú wọn lọ, tẹ̀sán bóyá 2,500 àbí 3,000.
Wọ́n san 8,000.
Láti ọjọ́ yẹn wọn yà sí wọn ṣẹ́ anything. Ẹ̀dẹ̀ ń wọnú lẹ́yìn, ẹ̀dẹ̀ ń sùn.
Ẹ sà.
A tún wá lọ sí station, ó tún ti di ti station. Ọjọ́ tí wọ́n invite yín, wọ́n arrest wọn sà o, wọ́n invite wọn ní o ní station. Wọ́n dẹ̀ invite yín station pé kẹ́ ẹ wá, pé ẹ̀yin ní first suspect tí wọ́n rí. Ẹ̀dẹ̀ ń lọ, ẹ̀dẹ̀ mú lọ́ọ̀yà dání. Ìyẹn ló bí DPO yẹn nínú pé òun arrest ẹ̀ náà, òun invite ẹ̀, kí ló sì kan ti pé àmú lọ́ọ̀yà dání. Ìgbà tá a máa tún ṣe lọ ṣé bọ̀, gba àwọn ẹbí wọn ń wálé, wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ kọ́ ò jẹ́ ká gbádùn pé ká bail wọn wálé, pé tó bá ti bail wọn wálé, pé Jẹ̀bú làwọn náà, wọ́n á mọ ibi tó máa kẹsẹ̀ bọ̀, a máa rọ́mọ. Fine, kò sí nǹkan tá a fẹ́ fi wàhálà ṣe, bí ká ti rọ́mọ ni. Àdẹ̀sún bail yín wálé. Látijọ́ tá a ti bail wọn wálé, àti ẹbí ọ̀gá àti ọ̀gá kò sọ kankan títí dé.
Ààrẹ ààrẹ anybody Ààrẹ anybody, gbogbo àwọn family.
Wọ́n ti kókò lé ni.
Wọn kó kúrò.
Wọn kò kúrò lé o. Ọ̀gá máa lọ láàárọ̀, wọ́n á dẹ̀ wọlé sùn lálẹ́ successfully.
Ẹ sà, ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ jẹ́ kán sọ̀rọ̀.
Ìyẹn gangan ló wá piss èmi off. Mo sọ pé kò sí wàhálà, ẹ kú jájọ lọ gbẹ́nu sí mic kọ́ ọmọ Nàìjíríà rere jọba wà dáa, torí ìlú tó lófin la wà.
Bẹ́ẹ̀ ni.
Báwo ni ọmọ òṣè ní gbarata tí ò ní máa bù yín jẹ, tẹ̀tún ní complain pé bóyá ń yọgi, wọ́n ń yàdá wá bá yín? Odidi ọmọ 17 years, ọkùnrin kan ṣoṣo, láti last November bí láti November 7.
November Àti November 7.
Tẹ bá dórí gba obìnrin yìí, kò sí nǹkan kan bẹ́ẹ̀ mọ́. Wọ́n ti tà tán, àtonírọ́ àtolóòótọ́, everybody kàn ń gbowó lọ́wọ́ wa ni o.
Wọ́n ṣe ń gbà lọ́wọ́ wa nìyẹn.
Ẹ sà, ṣé mo lè sọ̀rọ̀?
Ọmọ tí ó sùn taari.
Tí mo ṣe ń bọ̀ lẹ́ni, mọ́tò mi ti break down, wà níbi tí mo park ẹ̀ sí, mi ìdí mọ́tò gbé débí, mo tún padà jájáwọ́ mọ́tò débí náà ni. Ẹ̀ẹ́dẹ̀ bìkítà ẹ̀ṣẹ́ anything. Látijọ́ tó ti di pé ọlọ́pàá ti bá wa àti ìwò pé ká lọ fi ṣe gbolé.
Ok.
Ṣé mo lè sọ̀rọ̀ sà?
Ẹ sọ̀rọ̀.
Ok sà, nígbà tí wọ́n sọ wípé ọlọ́pàá ní kí n wá, àwọn tó tẹ̀lé mi lọ síbẹ̀, àwọn brọ́dà mi ni.
Àti lọ́ọ̀yà.
Brọ́dà mi, àwọn lọ́ọ̀yà. Brọ́dà mi.
Àti lọ́ọ̀yà.
Brọ́dà mi ni wọ́n.
Tìbí lọ́ọ̀yà ṣá ni wọ́n.
Bẹ́ẹ̀ ni. So ìgbà tí a máa kúrò níbẹ̀ lọ́jọ́ yẹn lọ, wọ́n gbé mi lọ sí Pàǹtí. Mo lè lo 11 days níbẹ̀ kó tó gba bail. Ìgbà tó máa gba bail mi kúrò ní Pàǹtí, wájú Ọlọ́run àti ẹ̀ tí wọ́n gbọ́dọ̀ pé jẹ́ irọ́, mi ò lè lọ́lé, mi ò lè lọ sí ṣọ́ọ̀bù. Mo ti bẹ̀rẹ̀ sí wá ọmọ yẹn kákàkiri. Mo wá ọmọ yẹn pé tí bá máa wọlé lálẹ́, máa wọlé ní 11:30, 12, 1, ṣe máa wọlé nìyẹn lójoojúmọ́. Tí bá lè wọlé náà, kò yẹ pé bí àmì tó wá sùn, máa tó máa ṣe prayer. Tó bá máa fi di 4 or 3:30, àtúntò jáde, àtúntò máa wá ọmọ yẹn. Ó rà ládùúgbò tí mo ti ń ṣiṣẹ́, àwọn èèyàn tí bá mi wá káàkiri gbogbo ìgbà tí wọ́n fi tì mí mọ́lé. Lọ́jọ́ tí nǹkan yẹn ṣẹlẹ̀, èèyàn mẹ́ta ló ní òun rí ọmọ yẹn.
Níbo?
Lọ́jọ́ tí ní àdúgbò yẹn.
Ládùúgbò yín?
Bẹ́ẹ̀ ni. Mo dẹ̀ pé wọ́n, mo ṣàlàyé fún wọn, wọn náà wọ́n believe.
Akíláyé tí ò wọlé?
Ẹ̀sà, lọ́jọ́ tí mo dé láti Pàǹtí tán release mi lálẹ́ ọjọ́ yẹn, ó ní bọ̀bọ̀ kan tó gbé aṣọ fún mi tí mo bá rán ẹni yẹn, kò tí fún mi balance, aṣọ ṣì wà lọ́wọ́ mi. Bọ̀bọ̀ yẹn láti máa sọ fún mi pé wáyé tí máa fi rán ọmọọṣẹ́ mi pé kó wá gba balance lọ́wọ́ òun láì má ti jẹ́ pé òun gba aṣọ. Máa ní mi ò sí ní around, pé nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀ o. Ó ní òun ti wá sí ṣọ́ọ̀bù, pé òun ti wá parọ́ ro, pé òun tún fẹ́ kọ́ confirm lẹ́nu mi.
Ìyẹn ọmọ yẹn?
Ìyẹn ẹni tí
Ìyẹn Precious ló lọ gba balance.
Wá sí ọ̀dọ̀ wọn, but kò fún ní owó yẹn, kówó yẹn fún pẹ́ẹ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló wá sí ọ̀dọ̀ wọn.
Balance yẹn. Ìgbà yẹn dẹ̀rí ẹ̀yin ti wà ní àtìmọ́lé.
Mo wà Pàǹtí, bẹ́ẹ̀ ni. So after tí nǹkan yẹn lọ bẹ́ẹ̀ yẹn, mo try, mo ràn àwọn aláàfáà tí mo mọ̀ dáadáa pé àwọn eléyìí àjọ ń kírun papọ̀, àfáà ni wọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Mo súnmọ́ wọn, gbogbo ìgbìyànjú tán ní kí n ṣe, mo ṣe.
Àwọn wo lẹ mọ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ Precious?
Ẹ sà, mi ò mọ̀ ọ̀rẹ́ kankan mọ́ o.
Kò lọ́rẹ̀ẹ́ ni?
Máa ń bí gan sef, mi ìmọ̀ ọ̀rẹ́ kankan mọ́. Kódà daddy ẹ̀ lọ́jọ́ kan pè mí pé àjọ máa débi kan, mo dẹ̀ tẹ̀lé wọn lọ. Ẹni yẹn dẹ̀ ṣe nǹkan tó fẹ́ ṣe, wọ́n ní a máa rí pé tọ̀bọ̀tà bá ti rí o, pé òun máa gba 100,000, wọ́n dẹ̀ máa gba akọ pẹ́pẹ́ yẹn kan sí. Wọ́n mú mi lọ síbẹ̀, mo tẹ̀lé wọn lọ síbẹ̀. And àwọn aláàfáà tèmi náà ń lọ, mo dẹ̀ ń ṣàlàyé fún wọn nǹkan tó bá ní ké bí àmọ́ mi rẹ̀ kọ́kọ́ ṣe, màá sọ fún wọn pé nǹkan báyìí wọ́n ní kẹ́ ṣe o, nǹkan báyìí wọ́n ní kẹ́ ṣe o.
Ibi tí àwọn fúnra ara wọn tán mú mi lọ.
Wọn Family mi gan sef, wọn ò dúró lórí ẹ̀ tí wọ́n sọ pé àwọn family wọn ò dúró. Ìgbà míì wọ́n máa pè mí pé sáré lọ ní kò sáré lọ ṣe sàrà báyìí, sáré lọ ṣe. Kódà àwọn ní 31st sàrà ẹ̀mẹ́ta mo tọ̀tọ̀ mo ṣe lọ́rọ̀ àwọn family mi tí wọ́n yẹn ń pè mí bíi pé a máa rí ọmọ yẹn, pé a máa rí ọmọ yẹn, pé kí n lọ ṣe sàrà báyìí, kí n lọ ṣe sàrà. Máa sọ fún wọn gbogbo bí nǹkan yẹn ṣe ṣẹlẹ̀, máa sọ fún wọn. Kódà gan máa ń bá mi jà nílé sometimes pé èmi ò bá wọn wọ ọmọ mi ní kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o. Wọ́n máa ń bá mi jà gidi gan.
Ibi tí àwọn gangan fúnra ara wọn tán mú mi lọ, ọ̀dọ̀ wòlíì tán mú mi lọ. Wòlíì yẹn, ó níye tí mo ná fún un. Ìgbà tí wòlíì yẹn ṣe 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 ṣe, èsì tó fún mi ni pé àwọn tó mú Precious pé àwọn alágbára ni. Point tí wòlíì yẹn sọ fún mi ni pé àwọn tó mú Precious pé alágbára èèyàn ni wọ́n. Mo dẹ̀ délé, mo wá sọ fún wọn, mo ní bàbá Fatima, mo ní ṣe rí nǹkan tẹ́ kó mi sí, àwọn tó ná mọ̀mọ́ yẹ alágbára ní. Ó níye tí wòlíì yẹn gbà lọ́ọ́ mi o, ó dẹ̀ ní iye tó gbà lọ títí wọn.
Ẹ ńgbà wòlíì sọ fún pé àwọn tó mọ alágbára ni, kí wàá ló pe solution?
Ó lóun ti ṣa agbá ohun tóun lè ṣe, pé òun ò tẹ̀ rí nǹkan kan tóun lè ṣe sí mọ́. Àwọn dẹ̀ náà mú mi lọ síbẹ̀, àwọn náà mú mi lọ sọ́dọ̀ wòlíì yẹn.
Ṣe rí, Ọlọ́run á ṣe Precious ní rírí.
Àmín, àmín.
Ọlọ́run á ṣe ní rírí.
Allahumma àmín.
Ọlọ́run á ṣe ní rírí.
Allahumma àmín.
Bóyá ẹ lóòótọ́ ọ̀gá lè le ládàámọ̀ tiwọn, wọ́n lè le ládàámọ̀, àmọ́ Precious náà tó jẹ́ 17 years, òun náà ti gbọ́n gbọ́n àwọn nǹkan kan. Tó bá lóun ò lọ bí iṣẹ́ mọ́, ṣé ọ̀gá kọ́ ló bí náà? Tó bá lóun ò lọ bẹ̀ mọ́, kò lọ bẹ̀ mọ́ nìyẹn. Ẹjọ́ ń gbélé, kò ní kẹ́ wọn ṣáà lè délé pé ó wá bí iṣẹ́ mọ́, àbẹ́ ti sọ pé ní tó bá wù wọ́n kí wọ́n fi Precious sí ni.
Number one náà, ó máa ń rojọ́ tó bá délé.
Ẹjọ́ pé
Ó máa ń sọ pé wọ́n burú mọ́ òun, but nǹkan tẹ́mi máa ń wò náà rẹ̀ ni pé kò fẹ́ kankan ṣe. Nǹkan tẹ́mi number, ó máa ń rojọ́.
Ó lè kọ́lẹ̀.
Wípé à báyìí báyìí, máa ní à kò sẹ́ni tí ojú ẹ̀ ò rí, pé àwa tá a jẹ́ yẹ̀ gan náà a ti rí.
Ẹ̀sà, nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, mo gbọ́ pé òun àti mummy ẹ̀, ó sọ fún mummy ẹ̀ pé òun ò lọ síbi iṣẹ́ lọ́jọ́ yẹn, pé meet time tó fáwọn, pé òun ò fi jọ́ kan sinmi nílé, pé kó jẹ́ kóun dúró, pé mummy ẹ̀ wá sọ fún pé o gbọ́dọ̀ dúró sílé kàn án dẹ́ báyìí o, pé o gbọ́dọ̀ lọ síbi iṣẹ́ ní ọjọ́ yẹn. And
Ta ló sọ yìí fẹ́yìn?
Àwọn aráalé ni. After yẹn, mo tún gbọ́
Oníkálukú yẹn kà máa wá. ẹ máa wá.
After yẹn, wọ́n gbọ́ pé ọmọ yẹn náà sọ wípé òun ò kọ́ iṣẹ́ yẹn mọ́.
Aráalé tó sọ yẹn fún yín, bàbá ńlá arọ́
Ṣé ìgbà tí ó sọnù lẹ́ ń gbọ́ bẹ́ẹ̀ yẹn o?
Bẹ́ẹ̀ ni.
Kì í sáà ṣe kó tó sọnù.
Bàbá ńlá arọ́. Bàbá ńlá arọ́ Fún yín.
Ẹ̀hẹ́, ìgbà tó sọnù lẹ́ gbọ́. Now, ṣe rí, ọ̀rọ̀ wọn ṣàánú fún wa.
Àmín sà.
Gbogbo àwọn ọ̀rọ̀ oríṣiríṣi ni ó máa jẹyọ gẹ́gẹ́ bí ọmọkùnrin, and at that age ì máa gbé ọmọ bíi kó ṣáà tiẹ̀ ní òmìnira láti máa ṣe ohun tó wù ní. Òbí ni ó pa á dandan pé yes, tí n bá bá ẹ lé lóòótọ́, màá ṣe gbá, màá ṣàwò, màá ṣàwò fún ẹ, fún ọmọ tí wọ́n fẹ́ jẹ́ kó ṣe dáadáa nú ayé. Ọ̀gá náà tọmọṣẹ́ wà lọ́dọ̀ rẹ̀ náà tí wọ́n rí pé ọmọ yìí o, bí a ká ránṣẹ́ ni, ẹ ṣáà rí pé yes, ìwà rẹ̀, ìwà pé ó fẹ́ ní liberty ni. Irú ọmọ bẹ́ẹ̀ sì rè, bẹ́ẹ̀ bá fúrú ẹ̀, tí wọ́n bá fún ní tó wù at that time, kò ní í pé lọ́jọ́ iwájú. Àfi ká ṣe tí òwú yẹn náà ni pé ká force ẹ̀. Ọmọ wa poríṣiríṣi, bá a ṣe wá force ẹ̀ yẹn, ó lè gẹ́gẹ́ bí ẹni pé ẹ ti ń ní òun la, kó wá rí àǹfààní pẹ̀lú bí ẹ ṣe rán lọ bẹ̀ yẹn lódodo. Ẹ lè sọ fún ní sọ ọ̀rọ̀ pé yẹ bí wọn bá parí iṣẹ́ yẹn o, ò gbọ́dọ̀ jẹ́ rí ẹ lé o. Àìmọye tí òbí máa ń sọ bẹ́ẹ̀ fọ́mọ. Ọmọ tó bá bẹ̀rù òbí ẹ̀ tó rò pé àwọn náà yóò wá wá sí etí inú ilé, yóò máa wá pẹlọngọ pẹlọngọ káàkiri. Wọ́n sàmọ̀ pé ó ti wálé, àwọn ará àdúgbò ni yóò wá mú pé, ah, kílẹ̀ tí wọ́n ń sá kí? Wọ́n wá lọ pè ya rẹ̀, ẹ̀ wọ́n mi ní kí n má wálé ní ìkíní kan ni wọ́n á bá yanjú ẹ̀.
Ṣùgbọ́n ọmọ tó bá yẹ pé ojú òun náà ti wà ń ta, tí ẹ̀yin sọ pé àwọn kan sọ pé ìyá rẹ̀ ní kò gbọdọ̀, tí ò bá lọ bí iṣẹ́, àwọn gbọdọ̀ má bá ń lé o, fine. Ẹ̀yin sọ pé ńgbà tẹ tí wọ́n sọ pé ẹ pé mọ́là tó lọ iṣẹ́ pé ẹ tí mọ́là ò bá bá ẹ parí iṣẹ́ yẹn o, ní ìgbọ́dọ̀ rí ẹ lé oṣù mọ̀ pé ní tó gbé fìlà yìí fún wa, ó mọ irú iṣẹ́ tí a ní kó ṣe sí fìlà ń tó bá bá fìlà tó bá bá iṣẹ́ mi ń bẹ̀, kò ní rọrùn, ìwọ náà má wálé o. Ó lè mú ọmọ yẹn kó kàn decide pé ń bo wà lòun fẹ́ lọ méjèèjì pẹ̀lú bọ́yọ̀ ṣẹ̀ṣẹ̀ dá àdámọ́ tiyín pé ẹ lè díẹ̀, ó lè pe ọ̀rẹ́, ó lè kọ̀ wá ń bì kan, kó kàn feel like tí ọmọ bá jẹ́ ti try ìta wò ọjọ́ kìíní tí ọ̀rẹ́ ni tó dẹ̀ tó rí jíjẹ, tó yẹ pé at least àwọn tọ́jọ́ ń ṣe wọ́n fún un lóúnjẹ, ó jẹ. Lọ́jọ́ kejì ó jẹun, ó ti feel pé yes, òun ti ní liberty jàre, òun náà ti lè jẹ. Ó dẹ̀ ra wọn tí ò tó lọ́jọ́ erí tó yẹ pé wọ́n jọ wà ń ta, yóò ti gbà pé ìta dà báwọn, yóò kàn máa láyé ẹ̀ lọ ni. Bá ń fi picture ọmọ yẹn síbẹ̀, kò ní fi sọ ẹnìkankan lẹ́nu nínú yín.
Àmín, àmín, ya Rabbi.
Precious kí ni?
Báńkọ́lé.
Ó kọ́ wo làwọn èèyàn máa ń pè?
Precious.
Precious náà ni.
Bẹ́ẹ̀ni.
Ní ibo ni ó ti lọ bá yín ṣe fìlà ń?
Yaba ni tẹ́jú.
Yaba.
Bẹ́ẹ̀ni.
Níbo lẹ̀ ń gbé?
Ilé kan náà la jọ ń gbé.
Àti àdúgbò bo lẹ̀ ń gbé tí?
Ẹ Jíbówú náà ni.
Jíbówú.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin tí wá, ẹ̀yin ọmọ làbòríbòtì, ẹ̀yin ọmọ adáramásunlé tí ẹ̀ ń gbé ní tẹ́ wà ní agbègbè Yaba àbí Jíbówú, fọ́tò ọmọ tẹ́ ń wò yìí, Precious lórúkọ ẹ̀. Wọ́n ní let them check. Ṣé ẹ ti check ẹ̀ ní Akálà, ní under bridge, ní Òṣòdì?
Kódà mo tún fún wọn picture, mo lọ print picture mo tún fún wọn.
Ké.
A ti lọ yànnà wòrò, kò síbi tá a ti dé.
Gbogbo ẹ̀yin ìgboro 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 lọ̀gá wà. Ẹ wo fọ́tò tẹ́ ń wò yìí, fọ́tò Precious ni. Precious, ìwọ náà sì lè come across yẹ. Ẹ̀yin tí ẹ ń bá wa gé, ẹ bá wa gé, ẹ bá wa gé àyè yìí. Precious ló kọ ẹ̀. Ọ̀gá rẹ̀ rán lọ sí Yaba. Ẹ̀yin náà ti gbọ́ bí wọ́n ṣe sọ, láti November 7, 2025, kò tí ì wọlé. Wàhálà ti pọ̀, ìdààmú ti pọ̀, owó ti tán kẹnẹ lọ́wọ́ ìyá rẹ̀, ìyá ti ta gbogbo nǹkan tán, bàbá náà ti fẹ́ ọ̀tá wọn ti dákú rẹ̀ tẹ̀, gbogbo wọn ti náwó náwó, wọn ti nára lórí ọ̀rọ̀ Precious. Wọ́n sì ń fi tó wọn létí pé ń bẹ láàyè, bẹ́ẹ̀ sì ni pẹ̀lú ògo Ọlọ́run á sì rí láàyè náà ni.
Àmín, àmín.
Precious, níbikíbi tó bá wà, jáde síta. Tẹ́rù bá ń bà ẹ́ láti lọ rèé bá ọ̀gá àbí láti lọ sọ́dọ̀ màmá, ọ̀rọ̀ ti kú ọ̀bẹ́ o, ọ̀rọ̀ ti kú ọ̀bẹ́ o. Lọ, máa lọ lé báyìí. Bọ́ọ̀bá wa lè lọ, lọ sí nearest police station kí wọ́n pe nọ́mbà ìyá rẹ̀ àbí nọ́mbà ọ̀gá. Ó bá jẹ́ pé o tiẹ̀ tí wàá kú lẹ́kọ̀ọ́, Ìbàdàn ló wà, torí kò síbi tí antenna yóò dé. Tó o bá wá Ìbàdàn náà, máa bọ̀ wá ságídìgbò. Precious, ó kọ̀ rẹ gan ẹ́, iyebíye ni fún àwọn òbí rẹ̀. Àwọn òbí rẹ̀ ti ń dààmú. Jẹ́ kóńkọ̀ rẹ̀ ó rù ọ́. Ìta a máa ta ní o. Bóyá ₦50, ₦100, ₦200 ní mọ́mì rẹ̀ fún ẹ lọ bí iṣẹ́. Tó bá yẹ tanjọ́ kan, o lè rí 1,000 lẹ́ẹ̀kan náà, o lè rí 2,000 lẹ́ẹ̀kan náà. Tí tójú yẹn ti máa fà á tànù, kì í sì í lọ títí.
Yìí lọ títí. Precious, à ń retí rẹ̀ lé o, ilé koko báyìí ní tagbe. Wọ́n ní ẹ lọ check kúramọ́ àbí kùrámù.
Kùrámọ̀.
Kùrámọ̀, wọ́n ní ẹ lọ check ibẹ̀.
Lẹ́kọ̀ọ́.
Ẹ Ẹ ti lọ kùrámọ̀ náà.
Àti lọ́ọ̀bì. Daddy, ẹ wò ó, ṣe rí ọ̀rọ̀ Precious, kì í ṣe pé ìta ló wà. Àwọn tó mú Precious, gbogbo ibi tá à ń lò mí nípa ọwọ́ fún yín, wọ́n náà mú un pọ́wọ́ àwọn alágbára èèyàn ló wà. Èmi ò dẹ̀ lágbára lọ́ọ̀ nìkan lẹ́ni tó lágbára.
Ọlọ́run náà lábẹ́ sí wọn.
Precious ò sí níta, kì í ta kọ́ ni Precious wà, kò sí níta torí kò sí ibi tí àti ìdè lórí ọ̀rọ̀ Precious. Gbogbo ibi tá à ń lọ, wọ́n náà gbé òun ipò wà, àwọn alágbára ló wà. Precious ò sí níta.
Pẹ̀lú bí ọ̀rọ̀ Precious ṣe rí yìí,
Àfàìmọ̀ kọ́kọ́ bí ó ti báyà gbé o.
tó bá jẹ́ pé lódodo ni nínú àwọn ìrìn àjò tí wọ́n láwọn ti rìn pé ó ń bẹ ní àkàtà àwọn kan ni.
Bí ìgbà ẹ̀ nílùú máa rí o. Kọ́kọ́rọ́ alátẹ. Ètò tó pọn rere kẹ́bí.
Ọlọ́run náà là á bẹ̀.
Kọ́kọ́rọ́ alátẹ.
A sì nígbàgbọ́ pé n tí Ọlọ́run kò tiẹ̀ tí ì sí ń tọ́lọ́run ò lè ṣe,
Ọkọ àtàyà wọn
èyí tí ọba fẹ́ ṣe.
Kọ́kọ́rọ́ alátẹ.
Ẹni tọ́lọ́run ọba mi ò sì lè mú kò tí ì dáa.
Sílé o. Kọ́kọ́rọ́ alátẹ.
Ọlọ́run náà là á bẹ̀ ẹ́ sí wọn.
Ẹ̀kọ́ mẹ́ra wọn.
Ọlọ́run wọlá ọdún tuntun tá a wà yìí.
Kòrè kẹ́nìkan jágùtà. Kọ́kọ́rọ́ alátẹ. Ìdílé wa kò mọ̀.
Precious yóò gba ìtúsílẹ̀.
Tẹ̀tẹ̀ kòkó àbọ̀dé lọ́rùn. Kọ́kọ́rọ́ alátẹ. Oníkálukú àbí tí ẹ.
Precious yóò gba ìdáǹdè.
Ìyàwó mi ní ṣùgbọ́n mo fẹ́ràn ṣùgbọ́n.
Precious níbikíbi tó bá wà yóò gbòmìnira.
Ṣùgbọ́n mo fẹ́ràn ṣùgbọ́n ẹ̀ máa. Kọ́kọ́rọ́ alátẹ. Àmójúkúrò la ó máa ṣe fúnra wa o. Kọ́kọ́rọ́ alátẹ.
Ó kọjá pé líle tọ́gà le, ó kàn fẹ́ líle ọ̀gá òun náà ni kálọ̀gá ò lè, kódà kálọ̀gá tutù náà, níwọ̀nba tó jẹ́ pé ọ̀dọ̀ ọ̀gá náà lọ́ ti ránṣẹ́, kò sí bá ṣe ń kí lọ́ ṣe ń kí késẹ̀tì Precious bọ̀, yóò máa kàn ọ̀gá yìí náà.
Kọ́kọ́rọ́ alátẹ. Ìrìnlẹ̀ yẹn ó máa ń dalẹ̀ rú o. Kọ́kọ́rọ́ alátẹ. Ètò wa.
Agbára tí ń bẹnu afẹ́fẹ́ tẹ́ fi ń gbọ́ wa jákèjádò àgbáyé, Precious yóò gba ìtúsílẹ̀.
Àmín.
Kì máa yí ara wọn o. Kọ́kọ́rọ́ alátẹ. Òun alátẹ tòun tàtẹ náà jọ ń gbé o. Kọ́kọ́rọ́ alátẹ.
Ọlọ́run wọlá àyà tó bí, wọlá bàbá tó bí, wọlá ọ̀gá yìí náà, wọlá ọ̀gá yìí náà, wọlá gbogbo ijó ẹ̀yin tẹ́ ń gbọ́ wa jákèjádò àgbáyé, àtẹ̀yin tẹ́ ń wo, àtẹ̀yin tẹ́ ń gbọ́ wa, Ọlọ́run bá wa fún Precious, bá wa fún un ní ìtúsílẹ̀, fún un ní ìdáǹdè, fún un ní ìdáǹdè, fún un ní ìdáǹdè, yóò gbàtúsílẹ̀, jẹ́ kárí láyọ̀ àtàlàáfíà. Ẹ wò kó wọ́n tún padà wá láti wá dúpẹ́, láti wá fògo forúkọ rẹ. A sì nígbàgbọ́ pé o ti ṣe, a nígbàgbọ́ pé o ti ṣe, yóò sì ti rí bẹ́ẹ̀, ẹ yóò rí bẹ́ẹ̀. Ẹ ò ẹ dìde, àwa náà sì jọ, àwa náà tún kún yín lọ́wọ́ náà àdúrà ń ṣiṣe pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo láìpẹ́ láì jìnnà ẹ padà wá dúpẹ́ pé ẹ ti rí Precious pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run. Kọ́ wọn lápẹ́ àdìrọ̀mọ́ nǹkan mí ìjòhun náà lọ, ẹ rí Precious, ẹ rí Precious, ẹ rí Precious, yóò fi dùn yín nú. Gbogbo ọ̀nà tẹ́ ti ń gbà á sunkún lórí ẹ̀, yóò fi pa yín lẹ́rìn, yóò fi pa yín lẹ́rìn, yóò fi yín lọ́kàn balẹ̀, yóò fọ̀gá iná lọ́kàn balẹ̀, yóò fi gbogbo yín lọ́kàn balẹ̀. Ẹ ti gbọ́, ẹ ní sunkún lórí ẹ̀.
Àmín o.
Ẹ fọkàn yín balẹ̀, ẹ rí.
Àmín o.
Ẹ ti gbọ́.
Alájọ Oríyọmí Hamzat, bó ṣe ń ṣe fáwọn ará yòókù, jẹ́ kí tèmi náà ṣe é ṣe o. Ṣàánú mi o, Ọlọ́run, jẹ́ kí n rí Precious o, Ọlọ́run, jẹ́ kí n rí o. Alájọ Oríyọmí Hamzat, àwọn ẹ̀ṣẹ̀ júwe bíbá yìí fún wa ní àmọ́ bíi tẹ́lẹ̀ o. Ẹ jẹ́ kí tèmi náà ṣe é ṣe o lórí Precious, kó ṣe é ṣe o. Kán tú ọmọ mi sílẹ̀ o, kán tú sílẹ̀ o.
Ẹ ṣeun, ẹ dìde.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ náà mọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kọ́kàn. Subscribe button ni ẹ máa bá mi tẹ, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà tó ń bẹ ńlé, tó ń bẹ lóko àti gbogbo òun tó ń bẹ lókè òkun o, kó ń ba lè máa rí gbogbo ìrírí ayé tó kan bọ́kì tó lékeka tó tún lékeka lẹ́ẹ̀kan sí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà mà ní. Ẹ mà ṣe ń tẹ́ ń bá mi wo ìkànnì yìí o. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùwà. Ire ló tún padà wá bá yín o.